الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وأصحابه ومن تبع مسلكه إلى يوم الحساب، أما بعد. أقول فún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, a tọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ tí a tọrọ kó wọ́n bá nábì nìkan, kó wọ́n bá wọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó máa ń rìn lójú ọ̀nà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam títí jọ́ ìjọ al-qiyamah. Èyí tí a fi mọ bára wa sọ̀rọ̀ lónìí, òun náà ni hadithi nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Abu Hurairah radiyallahu anhu tí wọ́n gbà wá. Hadithi náà lọ báyìí pé an Abi Hurairah radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala baynama rajulun yamshi bitariq wajada ghusna shawkin ala at-tariqi فأخره فشكر الله له فغفر له. حديثي رواه البخاري ومسلم. Afáwa àgbáni ìkan nínú àwọn tí wọ́n jẹ́ sàhábí ànábì Muhammadu sallallahu alayhi wa sallam tí ń ṣe Abu Hurairah, àwọn ni wọ́n gba hadithi yìí wá láti ọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run máṣá bá ní yọ́nú sábú Hurairah radiyallahu anhu, kó wá bá ní ṣàlékún kí àti gẹ̀fọ́n lábí Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní ànábì sọ́jọ́ kan pé bainama rajulun yamshi bi tariq, tí ọkùnrin kan tí ẹnìkan tí bá ń rìn lójú ọ̀nà, wajada gusna shawkin ala tariqi fa akharahu, tẹ́ni yìí bá wá rí ẹ̀gún igi àbí nǹkan tó ń jẹ́ ẹ̀gún ní ojú ọ̀nà, fa akhara, tó wá mú kúrò, tó gbé ẹ̀gún yìí kúrò, fa shakara Allahu lahu, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó dúpẹ́ fún ẹrú tí ó ṣe nǹkan yìí, fẹ́ni tó ṣe nǹkan yìí, fa ghafara lahu, Ọlọ́run ọba subhanahu wa ta'ala sì tún ṣe àforíjì fún un. Tá bá wo hadith yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la rí kọ́ ńbẹ̀, ṣùgbọ́n hadith tá a fẹ́ sọ̀rọ̀ pa yìí, Imam Bukhari àti Imam Muslim, àwọn méjì ni wọ́n gba hadith yìí wá. Ẹ̀ Ọlọ́run mọ́ṣábà ní kẹ́ Imam Bukhari, mọ́ṣábà ní kẹ́ Imam Muslim, àwọn ẹni yìí á Ọlọ́run mọ́ṣábà ní kẹ́ wọn, bá ní gẹ̀rún àti gbogbo àwọn àfáà mùsùlùmí náà lápapọ̀. Àwọn ni wọ́n ń ṣe wá láǹfààní, àwọn náà ń jẹ́ àwọn ọ̀rọ̀ ànábì kàkọ́lọ́kọ́ wa ń ṣàlékún kẹ́ àti ìgẹ̀ fún àwọn méjèèjì àti gbogbo àwọn àfáà wa àti gbogbo àwọn sàhábà náà lápapọ̀. Hadith yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ la rí mú kọ́ ńbẹ̀. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ rí mú nínú hadith yìí, òun náà ni wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò kí ń fojú kéré iṣẹ́ kankan bá ṣe rò kó kéré tó. Iṣẹ́ wo la sọ pé nìyí ṣe tọ́lọ́run ọba subhanahu wa ta'ala fi dúpẹ́ fún? Ọlọ́run ọba ò dúpẹ́ fún lásán, faghafara lahu, Ọlọ́run ọba sì tún ṣàforíjì fún lórí iṣẹ́ o, bí iṣẹ́ yìí ṣe kéré tó. Torí ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ rí mú bí hadith yìí, òun náà ni wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò kí ń fojú kéré iṣẹ́ kankan bá ṣe rò kó kéré tó. Nínú ẹ̀kọ́ tá a tún rí mú kọ́ nínú áyà yìí, òun náà ni ọlá tí ń bẹ fún ìmọ̀ múnira kúrò lójú ọ̀nà àwọn fáwọn èèyàn. Bó ṣe lè kójú ọ̀nà náà, àwọn tó wá ń dabẹ̀ tó jẹ́ mùsùlùmí jẹ́ kèfèrí ni, ọlá tí ń bẹ fún ká máa mú ìnira tó lè máa kàn wọ́n kúrò lójú ọ̀nà yẹn. Torí tá bá wo oníṣẹ́ tẹ́ni yìí ṣe lórí pé ó mú ìnira kúrò lójú ọ̀nà, ó rí pé igi yìí ó lè máa ṣàyàn lá, ó lè máa ṣàyàn ní ṣùtá, ó sì mú un kúrò lójú ọ̀nà. Ọlọ́run subhanahu wa ta'ala wá ṣe adúrú, ó wá ṣe adúrú ọlá àti ọlà tó pọ̀ báyìí fún un. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run subhanahu wa ta'ala kọ́kọ́ dúpẹ́ fún lórí nǹkan tó ṣe yìí. Lẹ́yìn àtọ́lọ́run bá dúpẹ́ fún tán, Ọlọ́run bá tún wá ṣàforíjì ẹ̀ṣẹ̀ fún un. Lórí kí ló ṣe? Lórí pé ó mú ìnira, lórí pé ó mú nǹkan tó lè máa pààyàn lára kúrò lójú ọ̀nà. Bàtà àwọn afáà ń tutù mọ́ kí ni ìtumọ̀ Ọlọ́run wa subhanahu wa ta'ala dúpẹ́ fún un.
Wọ́n ní pé Ọlọ́run ọba, ìtumọ̀ rẹ̀ náà ni pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala yọ́nú sí iṣẹ́ tó ṣe yẹn. Àtọ́lọ́run ọba tó wá yọ́nú sí tán, wa asabahu alayhi bil ajri wa sana'il jamil. Àtọ́lọ́run ọba subhanahu wa ta'ala yọ́nú iṣẹ́ tó ṣe tán, ìtumọ̀ kọ́lọ́run bá dúpẹ́ fún yẹn nìyẹn o. Ọlọ́run bá tún wá san án lẹ́san lórí nǹkan tó ṣe. Ọlọ́run tún wá fún un ní ẹ̀yìn tó dáa. Allah akbar. Lórí kílẹ̀ ni yìí ṣe tó fi wá dúró rè lórí pé ó kàn mú nǹkan tó lè mọ kàyàn lára kúrò lójú ọ̀nà. Torí ẹ̀ kò yẹ kémi àti ẹ̀ mọ fojú kéré iṣẹ́ olórí bó ṣe lè wù kó kéré tó, bó bá ṣe lè wù kó le tó, bó bá ṣe lè wù kó kéré tó, kò yẹ ká lè mọ fojú kéré rẹ̀. Nínú ẹ̀kọ́ tá a tún rí mú kọ́ nínú hadith yìí, òun náà ni ìdẹ̀ra Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ń bẹ fún kí èmi àti ẹ tá a fà ń fẹsẹ̀ rìn. À ń fẹsẹ̀ rìn, àwọn èèyàn kan ò mọ̀ ní ẹsẹ̀ tán máa fi rìn lórí kan máa fi pọ́n ọ̀tẹ̀ fẹ́ rí nǹkan kan táwọn fẹ́ mú kúrò lójú ọ̀nà. Torí ẹ̀ nínú ẹ̀kọ́ tá a tún rí mú kọ́ nínú hadith yìí táwọn afáàkọ́ alákèésí òun náà ni pé nínú òun náà ni kálíbà mọ ni'ma, kálíbà mọ ìdẹ̀ra Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó wà lórí èmi àti ẹ tá à ń fẹsẹ̀ rìn. Kò tún wá túmọ̀ sí pé ẹsẹ̀ lásán, ká tún wá mọ ìdẹ̀ra Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó ń bẹ lórí wa kémi àti ẹ̀ ń fojú rí náà. Sẹ́ni tó bá ń fẹsẹ̀ rìn tí ò bá rí iná, sẹ́ni yóò ní fẹsẹ̀ kọ́ ẹ̀gùn. Allahu akbar. Àbẹ́ni tó bá tiẹ̀ tún rí iná tí ò lẹ́sẹ̀, báwo ni ó ṣe ṣọ́ra tó ẹni tó yẹ sí pé ẹsẹ̀ àtojú ni ó fi ń rìn? Torí ẹ̀ nínú hadith yìí, ó yẹ kémi àti ẹ kárẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀. Nínú ẹ̀kọ́ tá a rí mú náà ni kékeré nìyẹn ó. Nínú ẹ̀kọ́ yẹn náà ni pé ká máa dúpẹ́ oore Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó ṣẹ̀ṣẹ̀ fún wa. Ká máa dúpẹ́ oore Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó fún mi àti ẹ lójú. Nínú ẹ̀kọ́ tí a tún rí mú nínú áyà yìí tó yẹ sí pé èmi àti ẹ lè mọ́ kíyèsí, òun náà ni Ìsìláàmù tá tèmi àti ẹ ń ṣe, ó ń pè wá sí ká máa ṣe ìmọ́tótó. Torí ìmúnira kúrò lójú ọ̀nà àwọn mùsùlùmí àbí lójú ọ̀nà tí gbogbo àwọn èèyàn ń gbà ìṣepéyàn ń ṣe ìmọ́tótó ni. Torí inú ẹ̀kọ́ tá a rí mú nìyẹn pé kéèyàn máa ṣe kí nìyẹn ká máa ní ìmọ́tótó. Àbẹ́lẹ̀ Ọba subhanahu wa ta'ala gbogbo iṣẹ́ olórí wọ́n ṣe léwu kó kéré tó, kọ́lọ́n kó bá kó máa ṣe níwọ̀n fẹ́mi àti ẹ̀. Tá bá wá rí ṣe tán, àbẹ́lẹ̀ Ọba subhanahu wa ta'ala kó gba níjọsìn fẹ́mi àti ẹ̀, kó wọ́n dá lù wá láyà. Èyí tí a sọ yìí, àbẹ́lẹ̀ Ọba subhanahu wa ta'ala kó yẹ kó ṣe èmi àti ẹ̀ láǹfààní, kó yá lè máa rí ṣe olóore ṣe, kó lè máa gbà níjọsìn lọ́wọ́ wa. هذا والله تعالى أعلم، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد. اللهم صل وسلم وبارك على نبينا محمد